Because she personally know Iyabo and she knows that Iyabo is a good person. Wọ́n ní nǹkan tó ń jẹ́ kí omi ẹkún máa gun àwọn nìyẹn. She now said something that we all don't know. Something that we all don't know until now. Did you guys see the video that Auntie Lola Alao made for Iyabo Ojo, Queen Mother?
Can you imagine? Ah.
Oh my God. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní wò, mo wò débì kan, I had to stop. I got so emotional and I was teary. I stopped, I left it. I think I went to do some things in the kitchen, then I came back to watch.
Ó ti fún
One thing that I will say to ẹ̀yin tèmi is, gbogbo nǹkan tó ní kálukú bá mọ̀ ṣe, ẹ jẹ́ ká máa ṣe. Whatever you know how to do well, tó bá jẹ́ pé dáadáa ni, tẹra mọ́. Tó bá jẹ́ pé burúkú ni, tẹra mọ́. Tó bá jẹ́ pé wọ́n tó like láti máa bàyàn lórúkọ jẹ́ ni, tẹra mọ́. Tó bá jẹ́ pé wọ́n tó like láti máa ran ọmọ làkejì ẹ lọ́wọ́, tẹra mọ́. Kò sí nǹkan tí èèyàn ṣe tó gbé. And believe me, nílé ayé tá a wà yìí, ká tó sọ wípé àsọdásàn, ibẹ̀ ni èèyàn ti máa rí èrè ìwà iṣẹ́ tí Yorùbá mi yẹn tó bá correct. You guys need to go and watch that video. I don't know, I might be able to put the video on Facebook, but with TikTok, mi ò mọ̀ wẹ̀. Ṣe ló ban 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 me when I just put any little video, even if it's 1 second, me understand it. But I'm sure you would have seen the video because it's everywhere. But for those that have not seen the video, kí ni iṣẹ́ mi, ẹ̀yin ni mo mú wá fún. Àǹtí Lọlá Àlàó sọ wípé nǹkan ẹyọ kan táwọn lè sọ nípa Ìyábọ̀ ni wípé èèyàn dáadáa ni. Wọ́n ní Ìyábọ̀ ló yẹ kí wọ́n máa pè ní afititi ẹ̀ sílẹ̀ gbọ́tẹni ẹlẹ́ni. Wọ́n ní orúkọ Ìyábọ̀ nìyẹn. Wọ́n ní wípé tó bá ń bẹ́ẹ̀ ṣe, wọ́n ní pé gbogbo nǹkan ló máa fi bẹ́ẹ̀ ṣe. Wọ́n ní afárá bẹ́ẹ̀ ṣe, àfọwọ́ bẹ́ẹ̀ ṣe. Wọ́n sọ wípé kò ní inú kan tí èèyàn gbọ́rọ̀ sí. Wọ́n ní ká gbàgbé gbogbo black bonnet kìíní tá a máa ń rí lórí social media yẹn, that she is a very very genuine, good hearted person. It got to a point that auntie started crying. She said she's not crying because she just want to cry. She said she cannot help herself seeing the way Iyabo is being dragged. And because she personally know Iyabo and she knows that Iyabo is a good person, wọ́n ní nǹkan tó ń jẹ́ kí omi ẹkún máa gun àwọn nìyẹn. She now said something that we all don't know. Something that we all don't know until now. Nǹkan tó ní kálukú bá ń ṣe kó máa ṣe, tó ní kálukú máa kẹsàn-án ìwà ẹ̀. Wọ́n ní pé Bàbá Ìjẹ̀ṣà táwọn èèyàn fi ń wọ́ Ìyábọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sọ wípé case Bàbá Ìjẹ̀ṣà o, ó gbé sórí bíi gálà o, ó ranjú, ó ṣe, ó mọ̀ o. Wọ́n ní pé ṣáà mọ̀ wípé àwọn táwọn kó sí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lélẹ̀. You know, a lot of us thought it was Princess that called Iyabo, or Iyabo just picked the case online. Àǹtí Lọlá ní àwọn táwọn kó Ìyábọ̀ sí nǹkan tó wà nílẹ̀. Wọ́n ní pé wọ́n pe àwọn wípé wọ́n ti mú Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n ní àwọn wá wò pé ta làwọn lè pè wọ́n. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn pe lọ́ọ̀yà. Wọ́n láwọn wá pé Ìyábọ̀ pé wọ́n ti mú Bàbá Ìjẹ̀ṣà o. Ó mọ̀ wípé mi ò sí bẹ́ẹ̀ yẹn, jọ nǹkan tó bá lè bá mi ṣe sí, jọ lọ bá mi yọjú síbẹ̀. But ìgbà tí Ìyábọ̀ máa débẹ̀, tí Ìyábọ̀ gbọ́ gbogbo nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ kò kí ń gbọ́ nǹkan sí tí. Àǹtí Lọlá sọ wípé we all know that anything that has to do with children and children molestation or anybody treating children bad, Iyabo, not even just children, even adults. Iyabo hates where people are being cheated. Iyabo hates where people don't have. Iyabo hates a situation whereby your voice is taken away from you. She will be there standing in for you and being your voice. So that was exactly what he wanted to go and do for Baba Ijesha. But when he got there and he realized that Baba Ijesha actually did the do or was touching a minor. You know Iyabo now. Of course, she fell up. And we're all human. Until tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, that is when you can tell me that bí mo ṣe máa react lélẹ̀. We all know Iyabo's story. She has never hidden the fact that growing up she was molested. And that trauma is still there. So whenever she hears an adult doing nonsense to the child, Iyabo will react. And that is what she did. But now, everybody is supporting a child molester and they are abusing somebody that is standing up for the child. That's what Nigeria has done to. And Lola Alao also mentioned ọ̀rọ̀ Mohbad pé ṣèbí ó dá sọ̀rọ̀ Mohbad just because pé kọ́rọ̀ yẹn lè níyànjú ni. Ṣe èmi àti yín mọ̀ wípé ọ̀rọ̀ Mohbad was more or less like sizzling away kó tó di pé Ìyábọ̀ àti Tonto kí wọ́n tó bọ́ síbẹ̀ pé rọ́ o, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, a fẹ́ justice fọmọ yìí o. Believe me, Iyabo is not perfect. You might say, okay, probably she should have done this like this and done this like this, but that does not mean she deserves whatever anybody is doing to her, because nǹkan tó lọ́wọ́ máa wò ni pé thought here is the thought that counts. The thought òun ló counts, and God will see that her intention was pure. She only wanted justice for Mohbad.
Thank you.
And it was because she got involved that was when a lot of people started putting mouth. Even this other guy that put mouth, was he putting mouth until Iyabo put mouth?
Let me see.
No, it was until Iyabo got involved. That is when a lot of people got involved. A lot of people got involved for the wrong reason, not because they actually wanted justice for Mohbad, but they used that opportunity. Pé okay, Iyabo tàti wá látọjọ́ ìlélẹ̀, let's use this opportunity. The long and short of Aunty Lola Alao is just to let us know that Iyabo is beautiful in and out. She's a kind-hearted person. She will do anything, even for people she doesn't know. She even made an example that, do we know that during the wedding of my sweetie honey pie Priscilla, when Aunty Lola Alao traveled down to Tanzania, Aunty Lola Alao said she already paid for her hotel room. But she was there in the room, then a message came in from Iyabo. What was the message? Iyabo was telling her that the hotel has been paid for. And she was like, "Iyabo, why are you paying? What's in wrong now? Kí ló tó fẹ́ sanwó hotel mi?"
And Iyabo insisted that she shouldn't worry. She said she had to go down to the reception to tell them, "Why did you collect another money after I have paid? Oh yeah, return her money back to her." That was when they returned her money back to her. You can see, ẹlòmíì tó bá jẹ́ òun ló ń ṣe nǹkan, á wò wípé ẹ̀ ṣé àwọn pé mi ni mò ń ṣe nǹkan. She wants to put all the responsibility on all the invitees. But she tried to make everybody comfortable. She will use her hard-earned money. Forget all the rumor you see online. Everything she does for people, every charity aid she does, every calling lawyer, every standing up, every going here and there, it's coming from her purse. She doesn't have you ever seen Iyabo come online and say, "Oh yeah, ẹ gbà, ẹ bá mi dáwó síbí nítorí mo fẹ́ràn lágbájá lọ́wọ́"? She's just doing it because that is the way God has created her. And Yorùbá sọ wípé olóòótọ́ kò ní kú sípò ìkà. I believe that. And ṣẹ́rí, ọmọ ológo, ọmọ ológo, anybody tó bá tọrọ pé wọ́n lọ́hùn, ṣe mí lọ́mọ ológo, ṣe mí lọ́mọ ológo, you have to know that ògo, especially kò ṣe àwọn ògo kékèké o, àwọn ògo 1,000 terabytes, nǹkan tó máa ń gbé dání lélẹ̀. Àwọn èèyàn ò ní ṣẹ̀wọ̀n, inú akọ̀ṣàdédé máa bí wọn. That's it. You don't need to offend people. Tó bá ti jọ́ ọmọ ológo, they just look at you and they are just angry. They just wonder, ṣé òun nìkan ni? Báwo ló ṣe ń ṣe? Look at the way everything is going well for her. Kò lọ́kọ, ó fún ọmọ tọ́, ẹ ọmọ yẹn kàwé èyí tọ́, ọmọ méjèèjì ló tún kàwé, ẹ èyí tó jóbìnrin ó ti lọ ní ọkọ, kò tún ṣe ọkọ gbẹ́gbẹ́ lóhùn. So people, those little little things just make their tummy turn because God has not given them the opportunity to have the things that Iyabo has. That's why they are like that. But Iyabo Demi, èmi mọ̀ wípé o strong o. Where you get that strength from, I don't know. But like I always say, wherever you are getting the strength from, àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà, kò ní run dry lágbára Ọlọ́run. It is well with you. It is well with you. Thank you so much, Aunty Lola, for standing with your sister. It is well. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Àní ríbi lórúkọ Jésù.
This person is just talking about the live video that Aunty Lola Alao did, talking about all the good things that Iyabo Ojo has done, and the fact that the Baba Ìjẹ̀ṣà case ńgbà yẹn gan sọ pé wọ́n fẹ́ help Ìjẹ̀ṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kó tó wá gbọ́ pé ọmọ kékeré ló rape tó fi wá gbé sórí and all of that. She will just try to not be helping people for now. Gbogbo ọ̀rọ̀ justice for Mohbad, she was the one that was carrying it before káwọn èèyàn tó turn it upside down. But all is good. Ọlọ́run á really kó yọ nínú gbogbo ọ̀rọ̀ tó kàn sọ káàkiri yìí. Ayo says, no matter what they say about Iyabo Ojo, I love her 100%. Mama K says, God bless Iyabo Ojo. Abigail Omoni says, God bless Iyabo Ojo. Precious Love says, God bless you, my Iyabo Ojo is a sweet being, very sweet. Mama J Entrepreneur says she's just like me. I keep helping people even when it's not convenient. And they keep backstabbing me and I refuse to stop. Some people are like that. They don't know how to stop. I don't know how to stop. She even said that there was a time when Lola Alao came for the wedding and she went to book a room. Iyabo Ojo came to tell her that she has already paid for the room. Lola Alao was like, no now. Ìwọ tó ti náwó already, má worry, mo ti. She said, no, mo ti sanwó already, má worry. And meanwhile, the hotel people have already collected money from her. They have to go back downstairs and retrieve her money back. She's that kind of person. She doesn't like to see people suffer. She doesn't like to see people bullied. She doesn't like any issue of molestation or rape. Or her body doesn't take it. And I know people like that. Ray Fashion says, Auntie Lola said this right from the one. And I believe that. But you see the social thing, eh? Is something is I'm telling you, social media. I don't know. Ọmọọba says, Ọlọ́run á dìde fún ẹ̀san Ìyábọ̀ lára àwọn ọ̀tá ẹ̀. Olóòótọ́ Ìyábọ̀ ò ní kú sípò ìkà. Inshallah, Ìyábọ̀, I love you. No Stress says, the question is that how did you guys believe what she is saying on that video? Did she have evidence to prove it at all? Who ṣe Lizzy Anjorin? Don't mind that one. At Olarewaju says, I love Iyabo too. We have the same mind. We'll continue to pray for her. She will overcome all her challenges. Inshallah. Idowu Mayode says, people don't like real people. They prefer fake instead. Fake people instead. I stand with Iyabo. You see all those things that she's doing. The fact that she's doing well. She has a boyfriend that loves her. Her child got married to a rich guy. You know, everything is just going well for her. So people are just jealous of her. That's just it. They are jealous. They are angry. Lizzy Anjorin is particularly angry because she helped Fola. That one, anger go finish her. Aisha said, I swear in my life, I always stand beside me mother. The love I have for that woman, only God knows. Akorede says, I love you, ma. Ashake says, may Almighty Allah bless you, ma, for saying the truth. Atinuke Eniola says, I so much love this lady too much because of all the good deeds everyone is saying about her. May the good Lord be with her always. Amen. Oh. Celebrity Trend says, Iyabo has a good heart. You all need to meet her in real life. Nobody can never bring her down. They can't though. Secret Adeola says, when I was watching the video, I was crying. Yeah. Adeshewa Ajoke says, God bless you, ma, for the truth.
At Ojasope says, lágbára Ọlọ́run mi ní wá yín tì, Ọlọ́run á gbé lékè àwọn ọ̀tá. Àmín o, àmín o. At Triple D says, God will fight for Queen Mother for sure. Adija Aleshi said, I saw the video. Iyabo is a good person. Very, very good person. Gorgeous Asake says, honestly, I stopped. I didn't go back to watch. It is well. It is well. You know, everybody cannot be perfect. Of course, she has her bad side. She has her flaws. But the fact that she's a good person, you cannot take it away from her. God bless you says, she's just like me, but I don't stop. Oh. She just needs to focus on her business and children. We live in a wicked world, I'm telling you. God will continue to protect her. Amen. No, amen. Queen Hamza said, there's no doubt about this. Funke Akindele also said the same thing. I know this Iyabo Ojo, she's a Sagittarius. Means with Capricorn, we are nice people and so genuine. Okay, oh, Sagittarius, Abina Sagittarius. Busola Oladimudi says, God bless you, my in fact, olè dé mọ́ta ó máa nà gàmúṣòro ni. Hey, wahala. Tizzy, I really pray that God helps her. Kudirat Oyefuwa says, thank you, sister. They are enemies of progress. Bẹ́ẹ̀ ni o. Wọn like nǹkan rere. Talk to Arike says, Iyabo is a glorious child. That is what people with glory faces. This time shall pass. It's just a matter of time. Tizel, my listeners, don't forget to like, share, and subscribe. Thank you for listening. See you some other time. Bye.